Hello, ẹ̀yin èèyàn mi, hello, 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 hello. Ẹ kú ojúmọ́ èní. Ẹ kú bó ojú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ lórílẹ̀-èdè wa yìí. Ẹ ṣé gan-an, ẹ̀yin èèyàn mi pàtàkì. Ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ. Ẹ̀yin èèyàn mi tó ní rí láburú láyé wọn. Ẹ̀yin èèyàn mi tó jẹ́ pé gbogbo nǹkan tí ẹ bá dáwọ́lé, ó máa máa yọrí sí rere. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ kú làákàyè, ẹ kú ìfarabalẹ̀, ẹ kú etí ìgbọ́ tó dára. Bó bá tiẹ̀ jẹ́ pé irọ́ ni, àwọn tó ní làákàyè mọ̀ pé eléyìí ò ń ṣe irọ́, eléyìí òótọ́ ni. Bẹ́ẹ̀ ni ló sì rí gẹ́gẹ́ bí àwọn tó ní làákàyè. Bẹ́ẹ̀ ni. Ó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ó máa ga ọ́. Ni ẹ ṣáà ń rí gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀. Ẹ ń rí, ẹ ń rí tó jẹ́ òtítọ́, ẹ ń rí tó jẹ́ òdodo. Ẹ ṣáà máa bá wa fòye gbé lọ bẹ́ẹ̀ yẹn. Ohun tá tún rí gbọ́ eléyìí ni pé, nǹkan ń bẹ o. Wọ́n nígbà tí kábíyèsí tiẹ̀ ti decide pátápátá, Queen Naomi ti ní say gan-an ní ààfin. Báyìí bóun ṣe fẹ́ ṣe nǹkan òun nìyí, bóun ṣe fẹ́ ṣe nǹkan òun nìyí. Tó bá jẹ́ pé láti ìgbà tó lórí Queen Naomi ti wà ní ààfin, tó bá jẹ́ pé wọn ò disturb ọmọbìnrin yẹn. Ẹ mọ̀ pé, nǹkan, kí ni ilé kábíyèsí á ti di ààfin Ọlọ́run tọ́lọ́run dá. Á tiẹ̀ ti di ńlá. Á ti di, gbogbo ìfàsẹ́yìn yìí ní ilé Ifẹ̀ kò ní rí báyìí. Eku á máa ké bí eku lásìkò. Bẹ́ẹ̀ ni ẹyẹ á dẹ̀ máa ké bí ẹyẹ lásìkò. Ṣé ẹ̀ ń rí iṣẹ́ ń sìn? Gbogbo ìfàsẹ́yìn yìí ò ní wáyé, but ó dá bẹ́ẹ̀ náà. Tí obìnrin ò bá tọkọ méjì wò, kò ní mọ èyí tó dára. Bẹ́ẹ̀ ni Olúwa ti ṣe. Wọ́n bá ní ìgbà tí kábíyèsí decide nǹkan tó fẹ́ decide pé tí gbogbo òun máa wipe gbogbo, ó ti ẹ̀ ti wipe wọn torí nígbà tó ń lọ lé wọn lé wọn tán yìí ń takú, but àsìkò ti tó pé wọ́n ti ẹ̀ ti wipe wọn gẹ́gẹ́ bí wọ́n ti wipe wọn, kábíyèsí ti ṣe already, ó ti wipe wọn. But kí gbogbo kó mọ́ láúláú, káàfin mọ́ láúláú, kó sweep ẹ̀ dànù àti àwọn ẹrù wọn kọ̀ọ̀kan tó wà ní palace. But any moment from now, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ, ta tún gbọ́ pé kábíyèsí ti sọ wípé kí lady yìí tó wá sí ààfin, queen tó wá sí ààfin, pé ilẹ̀ á mọ́ láúláú. Wọ́n á ti palẹ̀ gbogbo ààfin tó dọ̀tí tó ń rùn, wọ́n á ti palẹ̀ mọ́, wọ́n á ti tún ṣe. Ọlọ́run á ti bá wọn sweep it out. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, bí ṣe kékeré wọ́n ní Naomi ó ti ń practice, ó ti ń sọ gbogbo bí ètò ìletò ṣe rí ní ààfin. Story yìí gùn, story yìí gùn, a lè máa sọ tán ní part one, a lè fi sí part two, ẹ tún gbọ́ yẹn. Now, wọ́n bá ní lólórí Naomi wá sọ wípé kábíyèsí, bí èèyàn àtọkọ èèyàn ṣe máa ń jíròrò tó ń sọ bí ìlọsíwájú ṣe fẹ́ wà ní ilé èèyàn, ní matrimonial home èèyàn. Wọ́n ti ń plan ẹ̀. That is another new plan, new generation plan. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tẹ bá rí gbogbo àwọn tó pé, Naomi wá sọ fún ọkọ ẹ̀, ṣé ẹ mọ̀ pé èèyàn àtọkọ èèyàn tí wọ́n gbọdọ̀ plan ìlọsíwájú. Ẹ mọ̀ pé ó ti di part and parcel ara Naomi. Pé gbogbo nǹkan tóun bá ń ṣe, pé ní God's doing, nǹkan tó Ọlọ́run bá mú fi sí òun lọ́kàn. Ẹ̀hẹn, kò sí ẹni tó lè paná ìlérí Ọlọ́run mọ́ èèyàn lára. Nǹkan tó Ọlọ́run bá ní kó ṣe, he will do it willingly. That is nǹkan tó ohun àmúwá látọ̀run, kò sí ẹni tó lè bàjẹ́ mọ́ èèyàn lára. So now, wọ́n bá ní kan, wọ́n ní Queen Naomi wá sọ fún kábíyèsí pé in case tí gbogbo wọn bá ti lọ tí wọ́n ti palẹ̀ gbogbo ààfin mọ́, irú bí olórí apartment yẹn, gbogbo àwọn olórí apartment pé wọ́n máa sọ di, ó ní gbogbo àwọn, ó lóun wá, ó wá suggest fún ọkọ ẹ̀, pé òun máa ń rí gbogbo àwọn tó dàbí pé orí wọn ò pa, àwọn wèrè tó ń rìn káàkiri, tó dọ̀tí, tó ń ṣe gbogbo ẹ̀.
Tó jẹ́ pé àwọn èèyàn tún máa lọ sápa, wọ́n á tún lọ bá wọn sùn. Wọ́n á tún bá wọn sùn, ṣe náà tún máa lọ gbóyún, wọ́n á gbóyún. Ẹ rí wèrè tó máa rìn pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́, pẹ̀lú ọmọ lẹ́yìn, pẹ̀lú oyún. Pé àwọn èèyàn náà ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn tó fi lóyún, wọ́n fi wọ́n ṣe nǹkan. Wọ́n fi wọ́n ṣe, wọ́n á ní kí wọ́n lọ, ó wà dáadáa. Wọ́n á ní kí wọ́n lọ bá obìnrin aláboyún sùn. Wọ́n fi ń ṣe òògùn náà ni. Wọ́n á ní obìnrin aláboyún tó bá lọ bá aláboyún sùn, ọ̀rọ̀ ẹ máa rí báyìí, ọ̀rọ̀ ẹ máa rí báyìí, ọ̀rọ̀ ẹ máa ṣe báyìí, ọ̀rọ̀ ẹ máa ṣe báyìí. Wọ́n á lọ máa sápa, wọ́n lọ máa bá aláboyún sùn lóru. Gbogbo ẹ̀ náà la máa ń rí gbọ́. La dẹ̀ ń rí nínú fíìmù. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀, òun náà fi ń ṣe fíìmù ni. So wọ́n á ní kí wọ́n lọ bá aláboyún. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó ń lọ bá aláboyún sùn, ṣé ẹ mọ̀ pé wọ́n ò ní need ọmọ wọn. Kọ́ ṣà ti bá aláboyún sùn ni. Kẹ́jẹ́ àwọn àti aláboyún ti papọ̀. Àwọn wèrè kẹ́jẹ́ wọn ti bá wọn. Hey, Jésù lọ́ba, Ọlọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run má jẹ́ ká ṣe ètùtù tó máa kó bá èèyàn lọ́jọ́ iwájú. Tó bá ti ríran fún wọn, wọ́n á sáré lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní tó bá dẹ̀ ti fún àwọn ọmọ ọlọ́mọ, àwọn wèrè yẹn lóyún. Pé tó bá ti lóyún, wọ́n dẹ̀ máa bímọ. Wọn ò ní lè tọ́jú ọmọ, ọmọ á rí jákújáku, ọmọ á rí yàmàyàmà. Èèyàn dẹ̀ ni, ẹ̀jẹ̀ èèyàn wà lára wọn. Irú wọn yẹn, irú stage yẹn ni, irú decision yẹn ni ọmọ yẹn sọ fún ọkọ ẹ̀, ìyẹn kábíyèsí pé tí a bá ṣe, irú àwọn ọmọ yẹn pé a máa kọ́ building yẹn tó bá ti sweep gbogbo àwọn jákújáku, àwọn èṣù láàlú tó ti wà láàfin, kán ti fọ ààfin mọ́ pé area apartment àwọn olórí yẹn tó máa wà instead tó máa fi wà empty pé bẹ́ẹ̀ ni wọ́n máa fi kọ́ another building. Wọ́n á renovate, wọ́n á kọ́ another, wọ́n á wó, wọ́n á dẹ̀ tún kọ́ another building tó máa fi ṣe that building. Wọ́n máa fi ibẹ̀ yẹn ṣe building àwọn tó máa máa tọ́jú irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Pé torí àwọn ọmọ yẹn ó máa ń ṣàánú àwọn ọmọ yẹn bẹ́ẹ̀, pé ó máa ń ṣàánú wọn pé àwọn ọmọ yẹn tó ń rí ìtọ́jú. Tẹ́ bá dẹ̀ sọ pé kẹ gbà lọ́wọ́ wèrè nígbà àbí kẹ fún wèrè ní owó, kò ní mọ àwọn èèyàn tó máa gbà lọ́wọ́ wèrè. Pé it's better kí wọ́n gba àwọn ọmọ yẹn, wọ́n kúkú tọ́jú wọn pé àwọn ọmọ yẹn lè ṣe oríire lọ́la. Pé kí wọ́n máa tọ́, pé bẹ́ẹ̀ ni pé kí wọ́n fi ṣe apartment àwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Pé tó bá di ọjọ́ iwájú, àwọn ọmọ yẹn oríire lè bá wọn, wọ́n lè ṣe oríire. Bẹ́ẹ̀ ni, ó di dandan. Pé so pé kí wọ́n fi ibẹ̀ yẹn ṣe, where, àbí báwo ni wọ́n ṣe, welfare àwọn ọmọ wèrè. Wọ́n ní kábíyèsí dẹ̀ rí pé, ah, decision yẹn dẹ̀ dá o. Ó ní that place pé instead tó máa fi kọ́ any other thing pé kí wọ́n kúkú fi ṣe that hall, that business kí wọ́n fi ṣe, kí wọ́n máa tọ́jú àwọn ọmọ. Wọ́n ní kábíyèsí, ó dẹ̀ máa dà o. Ó parí o, wọ́n dẹ̀ sọ tán. Wọ́n ní ṣe ni nígbà tí kábíyèsí sọ, èmi ò tí è mọ̀ bọ́n. A ṣá gbọ́ nǹkan tí à ń gbọ́ ṣá. Wọ́n bá nípa bí àwọn elders ṣe wà ní. Wọ́n ní kábíyèsí, decision tá gbọ́ tẹ ṣe, tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ ṣe. Pé báwo ló ṣe wá jẹ́ apartment àwọn olórí lẹ fẹ́ fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí n tí wọn? Ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín pé story máa, ẹ gbọ́ wìnrìnwìnrìn later tí máa. Gbogbo àlàyé yẹn ti ṣe yé yín. Màá tún fún yín ní another part because àsìkò yìí ò ní gbà. Màá tún fún yín ní another, màá fún yín ní finish story yẹn. Ẹ ṣé gan, ẹ bá subscribe, ẹ bá share. Màá fún yín, mi ò ní disappoint yín. Màá fún yín ní details gbogbo ẹ̀ tó bó ṣe ń lọ. Thank you very much.